Kọ́ kálukú ló ní àkókò tiẹ̀ tọ́lọ́run bá ti kọ́ kalẹ̀ fún un. Ọlọ́run sì tọ́jú ẹ̀, kò fi hàn yẹn kan. Nígbà tó bá ṣẹlẹ̀ náà làámọ̀ ní Ọlọ́run mà dára o. Tó bá ti wá ṣẹlẹ̀ báyìí, ẹ̀kọ́ Islam náà ní pé ká bára wa dárò, ká dúró tira wa. A máa fìyẹn náà ṣèrántí, sì fi bẹ lọ́n pé Ọlọ́run kó ṣàánú wa. A máa fi ṣe àdúrà fara alẹ́, fara ọ̀run. Àtàgbọ́ lẹ́kọ̀ọ́ ó kàn wá kú, ó kó wá ń jáyà, ó sì bà wá nú jẹ́. Àwa rí i pé kò sí tó fi ń dá tó pé ká gbìyànjú ká wáyé, ká wá kí àwọn àyókù wa tí gbogbo àjọ ń jẹ́ ẹbí nínú ẹ̀sìn, nínú ìlú, nínú àjọṣe náà ló jẹ́ ká wá. Kọ́lọ́n kó dákun, bàbá wa àgbà Sheikh Yahya Murtada, àmàkùn bàbá Alágòdì, Mawlana Sheikh Adam, gbogbo àwọn àgbàlagbà wa tá ti lọ, Ọlọ́run bá pàǹpọ̀ kẹ́ ọmọ ìyá wa tó wà lọlé, Ọlọ́run kó pàápọ̀ máwọn bàbá rẹ̀ tí wọ́n ti lọ. Ọ̀ní nínú kí Ọlọ́run kọ́ nínú tọ́gbà Ọlọ́run. Kàṣẹ la ilaha illallah méje méje.
لا إله إلا الله، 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 لا إله إلا الله.
Kàṣẹ Fátíhà kan, inna anzalnahu kò ṣáájú, kùrìsí yóò ṣáájú ẹ̀, kúlú Allah kó gbẹ̀yìn ẹ̀, àtàfà Jamaldin àti gbogbo ọ̀nà tá a gbà lókù lọ́rùn, ọkùnrin, obìnrin, ọmọ kékeré, àgbàlagbà, ẹbí, ará, olólùfẹ́, àtàlájọṣe, kọ́lọ́n kó bá a kẹ́ wọn. الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر، وما أدراك ما ليلة القدر، ليلة القدر خير من ألف شهر، تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر، سلام هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Látẹ̀rí Sheikh wa Muhammad Al-Fatih àti gbogbo àwọn alágbàpọ̀ àti gbogbo ẹbí àti gbogbo ọmọ kéwú Àti jàmá àtolólùfẹ́ nítòsí níjìnà, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà. لإيلاف بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. لله الزاكية لله الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Àwọn àbá ní ká wọ́n ní ká sàlátù fún Ànábì wa Muhammad. Wọ́n lè dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n lè yíta Ànábì sọ ni.
Ẹni tí ó lọ lájú.
Wọ́n lẹ́ni tí ó lọ, Ànábì lẹ́ni tí ó lọ lájú.
Níjọ́ ìgbìyànjú kìámà.
Níjọ́ gbẹ̀ndẹ̀ alikiyama.
Lọ́dọ̀ òun Ọlọ́run.
Lọ́dọ̀ wọn Ọlọ́run.
Wọn náà ní alhamadu ọ̀rọ̀ tí ń bá máa ń fi ọpẹ́ san ọpẹ́.
Wọ́n ní Ànábì lẹ́ni tí bá ń fọpẹ́ sọ ọpẹ́.
Èyí tí wọ́n bá déwájú Ọlọ́run.
Tí wọ́n bá déwájú Ọlọ́run.
Dárájà tí wọ́n tún.
Wọ́n ní ọlá tí wọ́n tún tóbi jù.
Adúpẹ́ fún àwọn bàbá wa.
Wọ́n lè dúpẹ́ fáwọn bàbá wa lágége.
Níbi tá a rí wọn.
Wọ́n ní rí tá a rí wọn.
Ilé wọn ni wọ́n wà.
Wọ́n ní ilé wọn náà ni wọ́n wà, àyè wọn ni wọ́n wà.
Bí ìyá bá fẹ́ wọ létí ìsílẹ̀
Wọ́n ní bẹ́ẹ̀ bá fẹ́ wọlé tí èsì ilé rẹ̀.
Ẹ̀rọ ọmọ bà.
Wọ́n ní ẹ̀rọ ọmọ bóńtì yìí.
Àmọ́ wọ́n wọlé.
Wọ́n ní àmọ́ wọ́n wọlé.
Nígbà tó yẹ pé àyè ilé wọn ni.
Nígbà tó yẹ pé àyè yí ilé wọn náà ni.
Àyè náà ni ọ̀hún náà.
Àyè yìí náà sì lọ́hún náà.
Ọlọ́run ní ba ọ̀hún jẹ́.
Wọ́n lọ́lọ́run ò ní ba Agége jẹ́ o.
Kò sì ní ba ibi Gbogbo àyè tó rí bẹ́ẹ̀.
Kò sì ní ba Agodi náà jẹ́. Wọ́n ní gbogbo àyè tó rí báyìí.
Ọlọ́run fi ṣàánú bàbá
Tọ́lọ́run fi ṣàánú bàbá wa àgbà lágége.
Ọlọ́run ní jẹ́ ó dàrú.
Ọlọ́run níjọ́ bàjẹ́ láéláé.
Kí àwọn àlùfáà wa.
Wọ́n lá kí àwọn àlùfáà wa ọlọ́pọ̀ ẹ̀wà.
Àkí àwọn àlùfáà wa láyé.
Wọ́n lá kí àwọn àlùfáà wa láyé.
Wọ́n ní fàlà àìbùn ìsá sàídà ṣàkí. Wàrásù làáìbì à ń yẹ sọ̀kọ̀ sàídù. Kò sí láì fi tí eléri ikú bá dùn lóríire.
Wọ́n ní kò sí láyè fi bí eléri ibú bá tẹ́lẹ̀ ire.
Tẹ́lérí Àbẹ́lérí ibú.
Àbẹ́lérí ibú.
Tó dé lérí ire.
Tó bá délé ire.
Kò sí láì fi.
Wọ́n ní kò sí láì fi ń bẹ o.
Àmọ́ wàrásù làáìbì à ń yẹ sọ̀kọ̀ sàídù. Èyí tó lè jọ ẹ́ lójú jù.
Èyí tó jọ yẹn lójú.
Tẹ́lẹ̀rí ire padà wá dé lérí ibú.
Tẹ́lẹ̀ ire kọ́ padà wá délé rí ibú, òun ni yóò mọ̀ sí mọ̀.
Èyí ń sọ àwọn èèyàn dé lérí ire ni.
Wọ́n ní ẹ̀yin ń sọ àwọn èèyàn délé ire ni.
Èyí gbogbo àwọn tẹ́ sọ dé lérí ire.
Wọ́n ní gbogbo àwa tẹ́ sọ délé ire.
Ọlọ́run ní jáde lérí ibú o.
Ọlọ́run jáde lérí ibú láéláé. Ọlọ́run nẹ́bí wájú Ọlọ́run. Bàbá wa àgbà lọ́hùn.
Àtọ̀dọ̀ àwọn bàbá wa.
Àtọ̀rọ̀ bàbá wa.
Olúwa kó dákun.
Ọlọ́run mọ́tà dákun.
Olúwa kó ṣe sùúrù.
Ọlọ́run ṣe sùúrù.
Ọlọ́run má tì yín lọ.
Ọlọ́run má tì yín lọ. Ọlọ́run nẹ́bí wájú Ọlọ́run. Wọ́n ní kẹ́ pẹ́, kẹ́ pẹ́, kẹ́ gbó.
Gbogbo àyè tẹ́ ń tún ṣe.
Gbogbo àyè tẹ́ ń tún ṣe ni.
Ọlọ́run mọ́sà bá wa tún tún ṣe.
Ọlọ́run mọ́tà bá tuntun ṣe.
Ọlọ́run nẹ́bí lọ́dọ̀.
Ọlọ́run nẹ́bí wájú Ọlọ́run. Ọlọ́run má jẹ́ máa padà sí ibú. Ọlọ́run nẹ́bí wájú Ọlọ́run.
Àfàyè yìí náà bẹ́ lọ́hùn.
Àfàyè yìí bẹ́ lọ́hùn fún yín.
Ee, àfi bàbá Ṣéwù Yáyá bẹ́ lọ́hùn.
Àfi bàbá wa àgbà láàyè yìí, àfi bẹ́ lọ́hùn fún yín.
Bàbá àgbà lọ́hùn náà.
Bàbá àgbà lágége.
Ṣéwù Yáyá. Tí wọ́n bí Ṣéwù Bàbá wa àgbà lágége.
Tí wọ́n bí bàbá wa àgbà láàyè yìí. Àti bàbá wa àgbà lágége.
Ee, tí wọ́n bí bàbá wa, tí wọ́n bí gbogbo yín báyìí
Tí wọ́n bí gbogbo wa báyìí kalẹ̀.
Tẹ̀ wá jẹ́ wúrà.
Tẹ̀ wá jẹ́ wúrà.
Ọlọ́run jẹ́ máa padà Wọ́n ní ìsá àbùsọ̀rọ̀, wọ́n ní àbùsọ̀rọ̀ dúró lámúyà àdílé bẹ̀yìn hajara.
Ọlọ́run jẹ́ máa padà síbú.
Ẹni wọ́n bá rí àlúùlù.
Wọ́n ní ẹni tó bá rí àlúùlù rí.
Èyí tó bá rókúta.
Tó bá rókúta.
Yóò sọ òkúta òun.
Yóò sòkúta nù, yóò mọ̀ pélé yìí.
Àlúùlù ni.
Wọ́n ní àlúùlù ni yín, góòdù ni yín.
Bẹ́ẹ̀ bá tó lómi lẹ́gbẹ̀ẹ́ yín.
Bẹ́ẹ̀ bá tún rẹ́ lómi lẹ́gbẹ̀ẹ́ yín.
Tí ẹ bá ṣerú àwọn tó tẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ bá ṣerú àwọn tó tó wúwo bí ẹ ṣe wúwo yìí.
Gẹ́gẹ́ bí wúwo bá náà Tó bá rókúta lẹ́gbẹ̀ẹ́ Yóò sọ àlúùlù.
Tó bá rókúta lóbi àlúùlù. Yóò sọ àlúùlù nù pélé yìí. Ọlọ́run jẹ́ sọ̀rọ̀ láyé.
Àfàyè kí yín o.
Àfàyè kí yín.
Ẹ kú dárò ara wa.
Wọ́n ní ẹ kú dárò wa.
Ẹ kú dárò ara wa.
Wọ́n ní ẹ kú dárò ara wa.
Ilé ìkọlọ́ mọ́sá lè jìnnà
Wọ́n ní irú eléyìí Ọlọ́run mọ́sá jẹ́ ó jìnà. Bàbá àgbà láàyè yìí.
Fadilatu Sheikh Muhammad Al-Fatih.
Adamallahu hayatahu.
Ẹ kárí gbogbo àwọn afáwà
Ó fi jẹ́rìí kí gbogbo àwọn àfáà wa.
Ọlọ́kọ̀ bá tún mójútó wọn.
Ọlọ́run bá mójútó wọn. Wọ́n láàníyàn tá a fi sọ bẹ́ẹ̀ fún wọn. Gbogbo dúkìá tiwa náà.
Kó mójútó àwa náà.
Kó mójútó àwa náà.
Bá a ti fẹ́ nu ni.
Bá a ti fẹ́ nu.
Ọlọ́mọsà bá
Ọlọ́mọsà bá a ṣe bẹ́ẹ̀. A ṣe áyà tákùsí kan.
Láti di bàbá wa lágége.
Ẹ̀ láti di bàbá wa àgbà lágége. Bàbá wa lágége tí wọ́n ń bẹ́ ń yà yín báyìí náà. Ọlọ́mọsà bá fi sọ ẹ̀mí yín.
Bàbá wa ní pàkátà.
Bàbá wa ń pàkátà.
Ọlọ́mọsà bá fi sọ ẹ̀mí.
Ọlọ́mọsà bá fi sọ ẹ̀mí yín.
Àfa wa láyé.
Bàbá Wa láyé.
Ọlọ́run bá fi sọ Èyí tọ́lọ̀ ti ṣe ń jò ní.
Ọlọ́run bá fi sọ ẹ̀mí. Èyí tọ́lọ̀ ń ṣe ń jò ní.
Ọlọ́run Ayatul Kursi.
Ọlọ́run mọ́sà múládà rẹ̀ bá wọn. Bismillah ayatul kursi. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض.
جزاكم الله عن الإسلام كل خير.
آمين.
ويجعل جميع حميدا ومخرة في ميزان
آمين يا الله. آمين. آمين. آمين.
بسورة الإخلاص.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
آنكم.
آمين الله.
Ẹ ṣeun. جزيتم خيرا.